Ọmọ Ayétalẹ̀ di arákùnrin. Lẹ́yìn ọjọ́ gbọọrọ, oṣù 48, èyí tí í ṣe ọdún 4 lẹ́yìn ikú bàbá mi, ni mo pé ọmọ 20 ọdún. Ọdún tí bàbá mi dá pé òun ó mú mi lọ sí ìlú abínibí rẹ̀ tí í ṣe Ìpọ̀nrí Àṣẹ. Lọ́dún yìí ni mo palẹ̀mọ́ àwọn aṣọ bàbá mi torí àwọn èyí tó rà fún mi nígbà tí mo wà ní kékeré ò wọ̀ mí mọ́. Lọ́jọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í wọ aṣọ rẹ̀, mo lọ síbi orí rẹ̀. Mo ń sọ fún un pé kó wò mí nínú dàńṣíkí aláràn rẹ̀. Mo ń sọ fún un pé kó wò ó bó ṣe ṣe rẹ́gí lára mi. Mo ń bá a sọ̀rọ̀ bí ẹni pé mò ń wò ó níwájú mi ni. Báyìí ni mo ṣe máa ń bá orí rẹ̀ sọ̀rọ̀ látìgbà tí mo ti sin. Lówùúrọ̀ ọjọ́ tí n ó kúrò nínú igbó yìí, mo lọ síbi orí rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe mi. Mo sọ fún un pé ọdún tó dá ti pé, mo ti pé ọmọ 20 ọdún, àsìkò yìí sì ni mo ṣetán láti lọ gbẹ̀san ikú rẹ̀. Àmọ́ kí n tó lọ sí Ìpọ̀nrí Àṣẹ, n ó kọ́kọ́ lọ wo ìyá mi nípọ̀nrí ìbílẹ̀ láti lè jẹ́ kó mọ̀ pé bàbá mi wò mí láwòye. Lẹ́yìn náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wá ẹni tó pa á lọ sí Ìpọ̀nrí Àṣẹ. Torí mo mọ̀ pé ẹni tó lè kápá bàbá mi tó sì fẹ́ pa á nípakúpa bẹ́ẹ̀, ó ní láti jẹ́ alágbára gidi. Mo sì mọ̀ pé ó ṣeé ṣe kí n kú sẹ́nu ohun tí mo fẹ́ lọ ṣe yìí. Torí ẹ̀ ni n ó ṣe kọ́kọ́ lọ wo ìyá mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún bó ṣe tọ́ mi. Kò tọ́ mi bí ìgbà téèyàn bá ń tọ́ ọmọdé. Ó tọ́ mi bí ìgbà tí èèyàn bá ń pilẹ̀ jagunjagun fún ogun ayé ni. Kò sóhun tí bà mí lẹ́rù láti kojú. Torí ó kọ́ mi pé kò sóhun tí yóò dojú ìjà kọ mí tí n ò lè borí bí mo bá fi gbogbo ara sí i. Bàbá mi Ìgbẹ́kọ̀yí Àdìgún. Mo ṣèlérí fún un pé n ó máa wá wò ó lóṣooṣù gẹ́gẹ́ bí òun náà ṣe máa ń wá wò mí lóṣooṣù nígbà tí mò ń gbé nínú igbó. Ni mo bá palẹ̀ ẹrù mi mọ́, mo sì dágbére fún bàbá mi pé ó dìgbà ó ṣe. Ọ̀rẹ́ mi, mo rin gbogbo inú igbó yìí títí wọn ò rọ́nà àbájáde. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìgbà ló máa ń wù mí bíi kí n jáde láti rí àwọn èèyàn, mo ò gbìyànjú àti kúrò nínú igbó rí àfi lọ́jọ́ yìí. Gbogbo ibi tí mò ń wò bí ojú ọ̀nà, bí mo bá ti ń débẹ̀ ni yóò tún di igbó dídí. Èyí ni mò ń ṣe láti àjíyọ oòrùn títí tí oòrùn fi kan àtàrí gbọ̀ngbọ̀n. Ìgbà ọ̀rọ̀ ọ̀hún sú mi ni mo bá kúkú jókòó sílẹ̀. Mo bú sẹ́kún gbaragada. Mo bẹ̀rẹ̀ sí í ké pe bàbá mi. Ìwọ ló ṣèlérí o, bàá mi Àdìgún Ìbú, ìwọ ló pọ́ mú mi jáde bí mo bá pé ọmọ 20 ọdún o. O ò sí níbí láti mú ìlérí rẹ ṣẹ. Mo wá múra láti jáde fúnra mi, ó sì tún ń dà mí láàmú. Kí ló fi dè mí mọ́nú igbó yìí tó òtún kó o tó kú? Sínú aginjù yìí ló fẹ́ kí n darúgbó sí ni? Àbá mi Àdìgún, báyìí kọ́ la jọ sọ o. A ò sọ ọ́ báyìí rárá o. A ò sọ ọ́ báyìí rárá rárá o. Akọ̀wé, èèyàn lásán kọ́ ni bàbá mi. Ẹkùn kú àfọwọ́bà á. A ò jọ sọ ọ́ báyìí rárá tí mo wí ò tí ì délẹ̀ tán tí atẹ́gùn líle ti bẹ̀rẹ̀ sí fẹ́ gbogbo igi igbó. Ẹ̀rù bà mí gidi. Mo bẹ̀rẹ̀ sí wò káàkiri láti mọ ohun tó ń da gbogbo igi igbó láàmú. Nígbà tí n ó sì gbójú padà síwájú, eégún ńlá ni mo rí. Eégún tí mo rí lórí ẹṣin nígbà tí mo fẹ́ wọ inú igbó gan-an ni. Kò wí nǹkan kan o, ó kàn nawọ́ ìrùkẹ̀rẹ̀ rẹ̀ sí mi ni. Ó sì gbórí ẹ̀ sókè bí ẹ̀ẹ̀mejì láti fi sàmì pé kí n dìde. Ẹ̀yìn tí mo dìde tán ló pẹ̀yìndà tó ń lọ. Ni mo bá sáré gbé ẹrù mi lórí, ó yára gbá tẹ̀lé e.
A jọ ń lọ bẹ́ẹ̀ fún bí ìṣẹ́jú 10 kó tó déédéé dúró. Ó nawọ́ ìrùkẹ̀rẹ̀ rẹ̀ síwájú. Ọ̀nà ara ilẹ̀kùn ibodè tí mo ròyìn fún ọ níṣáájú sì tún jẹ jáde. Ó wá ń fi ìrùkẹ̀rẹ̀ yìí júwe fún mi pé kí n gba ara iná náà bọ́ sí òdì kejì. Mo dúró fún bí ìṣẹ́jú kan àtààbọ̀, mo fi ń wo eégún yìí. Ṣé bàbá mi ni tàbí eégún lásán? Ohun tí mò ń rò lọ́kàn mi rèé bí mo ṣe ń wo ìbòjú tó bojú eégún náà kìtìkìtì. Ìgbà tó yá ni mo fi tọkùnrin bọ̀ ọ́, mo sì gba àárín ọ̀nà tó ń taná yìnrìnyìnrìn yìí kọjá. Mo wá tún bojú wẹ̀yìn láti wo eégún yìí, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, mo rí eégún mọ́. Bàbá mi ni mo rí lódì kejì ọ̀nà tó ń taná yìnrìnyìnrìn nínú aṣọ agbádá aláràǹbarà tí mo fi sín. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ju aṣọ tí mo gbérù nù. Mo ń pariwo, "Bá mi, bá mi," bí mo ṣe ń sáré padà lọ sínú ilẹ̀kùn onídígí tí mo gbà jáde. Àmọ́ kí n tó débẹ̀ ní gbogbo ẹ̀ parẹ́ mọ́ mi lójú. Ó ká mi lára, ó pariwo gidi. Níbẹ̀ náà ni mo kúnlẹ̀ sí. Mo ń sunkún kíkorò bí mo ṣe ń pariwo, "Bá mi, bá mi," lóhùn ìdákẹ́jẹ́jẹ́. Mo sunkún níbẹ̀ títí tó fi tẹ́ mi lọ́rùn ni. Kí n ṣètò wá rìn díẹ̀díẹ̀ lọ gbé ẹrù tí mo jùnù ní ṣáájú, mo sì gba ojú ọ̀nà ìgboro lọ. Títí tí mo fi rìn jáde kúrò nínú igbó yìí, tí mo fi dé àárín ọ̀nà tó já ìlú káàkiri Àpọ́ndú. Mo ń sunkún rìn bí egbèrè ni bí mo ṣe ń rántí bàbá mi. Mo rìn fún àìmọye ọjọ́. Mo rìn láti ìlú sí ìlú, ìletò sí ìletò, títí tí mo fi jáde kúrò ní ìyá ìlú tí wọ́n ń pè ní Àpọ́ndú yìí. Mo ń dẹ̀gbẹ́ ẹran láwọn igbó kéékèèké tí mò ń rí. Mo sì ń ta àwọn ẹran náà láti fi rówó tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Lójú ọ̀nà ìlú Ìṣokùn ni mo wà tí mo fi gbúròó ìjà líle nínú igbó. Bẹ́ẹ̀ ni mo rókòó èèyàn lójú ọ̀nà náà kìtìkìtì. Mo kọ́kọ́ fẹ́ máa bá ìrìn àjò tèmi lọ, ṣùgbọ́n mo gbọ́ pé wọ́n ṣì ń pa àwọn èèyàn nínú igbó yìí. Mo yọjú sínú igbó, mo sì rí àwọn jàǹdùkú tí wọ́n ń tú ẹrù ẹlẹ́rù tí wọ́n rí jí kó. Ewé ni gbogbo àwọn tí mò ń sọ̀rọ̀ wọn yìí dàbora, wọn ò wọṣọ. Ọfà kún inú apó wọn kìtìkìtì. Bẹ́ẹ̀ ni idà ń bẹ nínú àkọ̀ tí wọ́n so mọ́dìí. Mo rí obìnrin kan láàrin wọn, òun múra dáadáa, kò jọ bí ẹni pé òun wà lára wọn. Ọ̀kan nínú àwọn jàǹdùkú yìí ń sọ pé ó ń ṣe òun bíi kóun pa obìnrin tó múra dáadáa yìí. Ṣùgbọ́n ọ̀kan nínú wọn dúró síwájú ẹ̀ pé kó má ṣe bẹ́ẹ̀. Ẹ̀bùn táwọn ò fi tu àwọn ọ̀gá àwọn lójú ni. Jàǹdùkú tó lóun fẹ́ pa á yìí bá ní òun gbọ́, ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ àti aṣọ tó kó sọ́rùn yóò jẹ́ kó jọ ẹni tí wọ́n mú lẹ́rú. Òun fẹ́ tú u sí hòhò kó lè jọ ipò tó wà gan-an. Bẹ́ẹ̀ ló nawọ́ látọ̀ọ̀kan tó já ìlẹ̀kẹ̀ iyùn tí obìnrin náà gbé kọ́rùn. Mo fojú ka àwọn jàgùdà páálí náà, mo rí i pé wọn ò ju 14 lọ. Mo ṣa òkúta 14 nílẹ̀, mo sì pariwo látọ̀ọ̀kan. Ìyá yín ò kọ́ yín bẹ́ẹ̀ èèyàn tí tọ́jú obìnrin ni. Bí mo ṣe wí báyìí tán ni gbogbo wọn sáré tafà sápá ọ̀dọ̀ mi. Bí wọ́n ṣe tafà yìí sápá ọ̀dọ̀ mi láì wobẹ̀, tó sì jẹ́ pé tààrà làwọn ọfà ọ̀hún ń bọ̀ láti fọ́ orí mi túká, jẹ́ kí n mọ̀ pé àwọn wọ̀nyí kì í ṣe jàǹdùkú lásán. Bí wọn ò bá kì í ṣe jagunjagun, á jẹ́ pé wọ́n ní ológun tó kọ́ wọn níṣẹ́. Kí ọfà ọ̀hún tó dé ọ̀dọ̀ mi ni mo ti pòórá kúrò níbẹ̀. Mo bá atẹ́gùn dé àárín wọn kí wọ́n tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Mo ju òkúta méjì sókè, mo sì fi ọwọ́ pè é wálẹ̀ pẹ̀lú àrá tó ń ṣáná yìnrìnyìnrìn. Nígbà tí yóò bá iná àrá yìí balẹ̀, inú orí méjì nínú àwọn jàǹdùkú yìí ló wọ̀. Kò sì fọ́ orí wọn túká nìkan, ó fà wọ́n ya sí méjì ní gẹ́lẹ́ bí àrá ti fa inú oko ya. Níṣe lẹ̀jẹ̀ ń rọ̀ sílẹ̀ bí òjò. Ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n ó pààyàn láyé mi.